Gbé jáde sinimá tuntun Àdìgún Oníkókó. Ṣé wọn kì í lówó nílò báwọn lówó? Àdìgún Oníkókó. Tó bá ń sọ̀rọ̀ àfi bí Ọlọ́run àṣẹ̀dá ni o.
Omi ọ̀hún tún yẹn, báwo lẹ ṣe lè bá mi gbé fún bàbá ìkan mu?
Ìgbéraga pọ̀jù, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ sí.
Kẹ́kù lé gbọ́ kó wá wí fún tòkó.
Màmá eré kan sinimá tuntun èyí galaga jù.
Ó galaga jù, ó ga fíofío sinimá titun Àdìgún Oníkókó. Àyà kókó nàkí àwí kókó kọlọ́rọ̀ gbọ́tọ̀ lọ́rọ̀ bá gbọ́ kíni bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ń ṣe. Ọláìyá Igwe Àdìgún Oníkókó lọ́wọ́ sọ́ngbogbo tán.
Ọmọ yẹn ti fẹ́ oúnjẹ.
Ìyá ni ó jọmọ tálíkà. Àdìgún Oníkókó bí ọba bọ̀ mí ni. Màálù kó fi yàlẹ̀ dáwọ́ bí kókó so bí òṣù Àdìgún ọjà ẹni owó ẹ̀ bá sọnù ni ó pẹ́jọ́.
Tẹ́yìn bá lówó lójú àlá.
Ọba ìlú kan bẹ̀rù ẹ̀ kí ló dé?
Kábíyèsí, kẹ́kọ̀ọ́ bá san owó mi lọ́la títí ọ̀la sọ́túnla, àrẹ̀mọ ọmọ yín á wá sìngbà lọ́dọ̀ àwọn ẹrú mi líbí o.
Èèwọ̀ tó bá jẹ́ pé lójú ayé òun ló ti gba ìyàwó mi kó o ní ayẹta lára tí báyìí fún ẹ láyà aborí jáde ni.
Àdìgún Oníkókó. Mọ̀rẹ́nìkẹ́ Aláwùsá màmá eré kó produce eléyìí. Ó kọjá fẹnurọ yẹn jọ. Àdìgún Oníkókó ni. Káyọ̀dé Adébáyọ̀ ló direct yẹ. Starring Ọdúnladé Adékọ́lá. Yínká Quadri. Ọláìyá Igwe. Bẹ́tí Abalógun. Màmá eré kó. Àfíìsì Abíọ́dún. Kẹ́mi Kọ́rẹ́dé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá titun Àdìgún Oníkókó. Ragẹ́wò kẹgbà. Ó ti jáde, grab your copy now.
Ẹni tá ń wá rè.
Wasted ní o.
Ẹni tá ń wá rè.
Wasted, wasted, wasted.
Ẹni tá ń wá.
Àkókò bí sàn ṣe rádaràda ọmọ yìí jẹ́jẹ́.
Ẹni tá ń wá.
Kò yàtọ̀ sí ẹni ẹ̀ ń wá o.
Bójúbójú olóhùn bọ̀, ẹ paramọ́ wọn ò rí. Àfọwọ́bà àfisílẹ̀. Ta ni mo fẹ́, ta ni mo wá? Ilé ayé ń bẹ, má ṣe rò. Take it out. I tell you again, my brother, take it easy, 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 jẹ́jẹ́ láyé yìí ìgbà. Oh. Take it easy, the world mean little to me. Oh, oh, ooh, eh, wanted. Ẹni tá ń wá rè. Wanted ní o. Ẹni tá ń wá rè. Wanted, wanted, wanted. Ẹni tá ń wá rè. Wanted ní o. Ẹni tá ń wá. Ẹni tá ń wá. Báyébáyé ọmọ ayọ̀ láyé jù. Ẹni tá ń wá. Má fàyọ̀ fọ́. Ẹni tá ń wá. Má fàyọ̀ fọ́ bọ̀dá mi. Ẹni tá ń wá. Ilé ọlá ọmọ níyọnu. Ẹni tá ń wá. Bó ti wù ká pẹ́ láyé tó. Ẹni tá ń wá. 6 feet judgment ìdájọ́ ń bọ̀. Ilé ọlá ọmọ níyọnu.
Wasted, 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 oh yeah, wasted.
Mommy tell me make I stop there. 'Cause I don't even wanna go.
You, where's Jerry?
Rárá.
Jàre! Jàre!
Jerry! Jerry!
Yes, ma.
Come out here.
Ma.
Come out here.
Judgment has come now.
Uh-huh. Thank you very much. Take him away.
Ma.
Oh yeah, seize him.
Àwọn ọlọ́pàá lọ ní wọ́n mú mi lọ ma.
Take him away.
Orí mi o.
Get Into the car. Take him.
Àwọn ọlọ́pàá lé ní wọ́n mọ̀ mú mi lọ.
Get into the car.
Wọ́n ti mú mi lọ mọ́ mi. Wọ́n ti tì mí lọ náà kọ́ ayé mi bàjẹ́. Yé.
Nínú ọ̀rọ̀ tó sọ fún wa, ó sọ pé ìwọ ló tẹ̀lé olóògbé wọlé. Àrùn ló sọ fún ẹ wípé kò lọ dúró jẹun síta pé òun bọ̀ kẹjọ máa lọ sí club. Kí ló dé tí ìwọ ò wá padà lọ bá olóògbé nínú ilé wípé ókè o, ẹ jẹ́ ká máa padà lọ sí club tá à ń lọ? Ṣùgbọ́n náà ló dúró de fún ẹ wáyé tó padà lọ pé nígbà tó rí.
Ẹ nítorí ẹ̀ náà ni mo ti sọ fún tẹ́lẹ̀ pé àwọn náà ni mo lọ pè pé kán jẹ́ kí a lọ kílọ̀bù pé ìní jọ Jímọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ náà tẹ́lẹ̀. Wọ́n wá ní mo ṣe rí pé àpótí rẹ̀ wọ́n bóyá wọ́n ní ó dájú pé nǹkan fi àwọn ló jẹ́ kí wọ́n fẹ́ wú kìdí ẹ̀. Mo wá ní kí n fọ ọ̀rọ̀ wọn lẹ́gbẹ̀ẹ́ wọlé wọn sí ní kí n fi ara wọn lẹ̀.
Sorry, gentlemen. Please, if you allow me, mo mọ̀ pé case ẹ̀ lélẹ̀, it is not mine, but you will allow me to complete a few questions.
It's okay, go ahead.
Thank you. God bless you. Jare.
Yes.
Ọmọ mi dáadáa.
Ọlọ́pàá ni.
Ọmọ bí mo ṣe jẹ́ sí olóògbé.
Ẹ̀yin náà lè sọ wọn.
Èmi náà mọ̀ wọn náà pẹ̀lú olóògbé, ìwọ ló wà. Jàre, ó ti tó gbà wọn tó ti ń gbólógbé ṣiṣẹ́.
Yóò ti tó, ó ti ṣe díẹ̀, yóò ti tó bí ọdún kan.
Olóògbé máa ń club dáadáa, ìwọ ọmọ èmi náà mọ̀. Láti gbàdá tí máa ń lọ club yìí, ṣó ti ní ìgbà kan pàtó tó jẹ́ pé èmi àbíwọ̀ àbẹ́lómi ló lọ pé olóògbé pé kàkà lọ club, àbólóògbé ló máa ń pè wá fúnra?
Àwọn ni wọ́n máa ń, ọ̀gá ni wọ́n pè wá lò ní gbogbo ìgbà táwọn lọ.
Kò tí sígbà kankan rí táwa lọ pé òun ló máa ń pè wá.
Bẹ́ẹ̀ni.
Àwọn ìgbà kan wà tẹ́ lọ sí club tèmi ò sí bẹ́ẹ̀, bóyá iṣẹ́, bóyá mo lọ sílé tí mi ò sí around, tẹ́ lọ club lẹ́yìn mi tèmi náà mọ̀ tí wọ́n náà mọ̀. Àwọn ìgbà yẹn ṣé wọ́n ló lọ pé olóògbé náà àbólóògbé náà ló pé pẹ̀lú ká lọ club?
Ọ̀pọ̀lọpọ̀ gbogbo ìgbà táwọn lọ, àwọn náà ni wọ́n sọ pé ó ti yá.
Sọ jàre, kí ló wá dé tó jẹ́ pé ọjọ́ tá à ń sọ̀rọ̀ báyìí, alẹ́ ọjọ́ ẹ̀ ìwọ ló lọ pé olóògbé kó ká lọ sí club?
Alẹ́ ọjọ́ náà, alẹ́ tùǹgbà ni, alẹ́ tùǹgbà lọ́jọ́ náà tó jẹ́ kó bá lára mi tó fi dàbí pé mi ni mo lọ sọ fún wọn nítorí alẹ́ ọjọ́ tí mo lóyún tí a bá dé club ní alẹ́ ọjọ́ tá a sọ yìí, àwọn burú gan, alẹ́ lábísí ni Ọlọ́run wọ́n là bọ́ bá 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 ní gbogbo ọmọ tó wà ní wọ́n máa la gbogbo síbà wọ́n tó máa kó wa ní wọ́n là bọ́ everybody. Ọ̀gá, ọ̀gá, ẹ bẹ̀rẹ̀ ẹ mọ̀ ra ọ̀gá, ẹ mọ̀ bínú, mo ní kí n rán yín létí ni pé sáà lọ club lálẹ́ ní Friday o, alálẹ́ Friday níjọ́ Jímọ̀ olóyin ńlálẹ́ abis alẹ́ òní ayé àtọ̀ ti dájú a lọ lábọ́ dán ká lá everything bẹ́ẹ̀.
Oh,
Sá.
Mo tiẹ̀ ti gbàgbé máa lọ. Ẹ wọ́n nǹkan tó ṣẹlẹ̀.
Yes, sir.
Lọ máa get ready. Jẹ́ kí èmi lọ change. Ṣé o ti gbọ́?
Okay, sir. Ẹ̀wọ̀n gbà mí, sir. Ẹ bá ẹ sà.
No, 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 no.
Ẹ sà.
No, no. Fi mí sílẹ̀, fi mí sílẹ̀. I'll be fine, okay?
Ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ kí n mú yín lókè. Sá. I will be fine now. Yes, sir.
Tólógbé máa fàyè lẹ̀. Ó sì tún bá wọn tí èmi ti kúrò mẹ́.
Ẹ̀yin ti lọ kí wọ́n tó pàtó kí pàtó tẹ̀ tó túra rẹ̀ ti lọ. Ẹ̀yin ti lọ.
That was the time I said I was going to see Inspector Bashir in my statement. Ǹjẹ́ mo padà wá?
Ìyá ìwà mú.
Ìwà mú.
Bẹ́ẹ̀ni.
Ní ọjọ́ tó rò fún wọn, ìwọ nìkan ló sọ fún wọn. Àbí ṣó sọ fún mi pé tó rọra ìyàwó ẹ̀ wà mẹ́? Olówọlé lọ.
Bẹ́ẹ̀ni wọ́n ti.
Beautiful. Síwájú àkókò tí olóògbé wá ṣaláìsí, tabaro dáadáa, ó máa ti tó bí ọ̀sẹ̀ mélòó tó lóògbé ti lọ bá lawn tennis gbẹ̀yìn?
Wọ́n
Ọ̀sẹ̀ 2 àbọ̀sẹ̀ 3. If I want to be precise, bí ọ̀sẹ̀ 3. Ọjọ́ tá a lọ tó olóògbé ló ń fẹ́ rí ọjọ́ nǹkan ní race course. Àdàlọ́gbà lawn tennis àsìn lọ. Lẹ́yìn ìgbà ẹjọ́ ti lọ. Ọ̀sẹ̀ 2 àtọjọ́ 4 yẹn nìyẹn precisely. Èmi, ìwọ tó rọra Dádì táwọn náà ti jólóògbé sí, a mọ̀ pé olóògbé fẹ́ràn àti máa gbá lawn tennis dáadáa.
Bẹ́ẹ̀ ni wọ́n gbà.
Báàtì kan wà tí olóògbé máa ń lò tó máa fi gbá lawn tennis, ó láti báàtì yẹn gan.
Bẹ́ẹ̀ ni.
Níbo ló máa fi sí?
Ìgbà mi wọ́n wà lẹ́yìn bùtù.
Ẹ̀yìn búùtù ní gbogbo wa. Yàtọ̀ sí èmi tó rira àti dádì àti olóògbé fún rẹ̀, ta ló mọ ibi tí báàtì máa wà?
Èmi àtẹ̀yìn náà làwọn ọmọ.
Èmi àti ẹ̀, ṣùgbọ́n lọ́jọ́ yẹn mo ti lọ ní. Ó dé lọ sínú búùtù, mo lọ tennis bat. Ó dé fi pa olóògbé.
Ṣé ẹ ṣe bẹ́ẹ̀ ní afẹ́ jáde lálẹ́ tẹ́lẹ̀ ni ọ̀gá?
It's okay. It's okay. It's okay. Kàmí ẹ́. Kí ni àgbẹ̀dẹ́dẹ́dẹ́?
Ọ̀rọ̀ oníbẹ̀
Keep quiet.
He was a good man. Jàre, ta ló rẹ̀? Who sent you? Ọ̀rọ̀ oníbẹ̀ ṣe.
Keep quiet. Ìwọ ọ̀daràn burúkú yìí. Ó gbé gbogbo ẹrẹ jáde.
Nínú rìpọ́tì báàtì tí ẹ̀mú yìí, fingerprint wà mẹ́.
Yeah, fingerprint wà mẹ́.
Ẹ tí ẹ ní.
Jare, you are under arrest for the murder of Lẹ́kan Fọlárọ̀gbà.
Yes. Ah, mo dáràn.
I'm so sorry, I cannot be here. I cannot.
Officer, take him out of here.
Ayé
Push him out.
Ayé mú mi, mo dáràn, ọlọ́pàá ti ń ké.
Ta ni mo fẹ́, ta ni mo wá? Ilé ayé iye asán. Àga tó lówó jókòó sí àga ìdánwò ní. Gbójú ń bẹ́, má ṣe ríro. Take it out. I tell you again, my brother, take it easy, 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 yeah, yeah. Láyé yìí ìgbà. Oh. Take it easy.
Ẹ pẹ̀lẹ́, madam.
That reminds me, Jare.
Yes, ma.
Oníṣẹ́ kù sí lọ́wọ́ báyìí.
Èmi.
Lẹ́kan tí fi mi ṣe next of kin ẹ̀.
Ẹ́.
Ṣé wọn náà mọ nǹkan tí èmi?
Ah, ìṣe ni mọ̀ nígbà tí ìyẹn sọ̀pọ̀ mọ́ mọ́.
Èmi ilé wà lọ́wọ́ ẹ̀ báyìí. Àmọ́ ọwọ́ ẹ̀ tiẹ̀ náà ló wá wà. Torí aláti yanjú gbogbo ẹ̀ pátápátá. Kí o kó lè bá lọ́nà ẹ̀ kí wọ́n náà gba ṣí ẹ̀ tiẹ̀.
Ẹ madam, ẹ mọ́ gbàgbé pé ṣe kúlẹ̀ ń gbéra mi yìí o. Tọwọ́ pálábá wa bá lọ.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún jàre. Ṣé o ṣẹ̀ṣẹ̀ mọ ẹ ní? Àṣà ti sọ gbogbo ẹ̀ tẹ́lẹ̀. Àbí wọn náà ò fẹ́ ṣorí ilé ayé ẹ ni? Ṣé ó yẹ kí wọ́n máa bẹ̀rù nígbà tá a ní ìjọba pẹ̀lú wa? Akínkọ́, everything is planned. Ò ní problem. Wọ́n ṣe iṣẹ́ tèmi gbé fún ẹ. Gbogbo tó kù fi dá mi. Ìṣojà lọ.
Ẹ bá ti ní aníjọba lẹ́yìn wa, kò sí tágbàjọba ọ̀ka. Èmi kàn mọ̀ nǹkan mọ̀kànmọ́ náà ń sọ tèmi ni.
Pẹ́lá ètò 6 feet judgment, ìdájọ́ ń bọ̀. Ilé ọlá ọmọ níyọnu.
Báwo ni ọ̀gá ẹ̀kọ́?
Ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ wọnú lé lọ nísìnyí, wọ́n wá ní pé kódà ó dàbí pé wọ́n ti mu nǹkan yó díẹ̀ ni.
Ó ti wọlé.
Èmi ti ẹ̀ béèrè lọ́wọ́ wọn pé ṣé yà ní lọ kílọ̀bù mọ́ nítorí ó yẹ ká lọ kílọ̀bù lálẹ́ yìí. Wọ́n wá ní pé àwọn fẹ́ sinmi díẹ̀, pé ó dàbí pé ojú wọn ń pò ìpẹ́ lọ títí àmọ́.
Ó ti wà nílé.
Wọ́n ti wọlé lọ, wọ́n ti wà lóko.
Mo ń bọ̀.
Torí ìdájọ́. Judgment has come now. Oh. Mo ti ṣáko, mo dẹ̀ ti dé.
Lẹ́kọ̀ọ́, Ọlálékan, o ti ń sùn. Ṣé bó ní o fẹ́ wá change pé o ń jáde ni?
Ah! Ó ṣàrọ̀ra fi mí lẹ̀ báyìí, ó ti yẹ. Ó dọjọ́ mi.
What's gonna be must be.
O ò jáde mọ́.
Bí mo bá ṣe gbé sọ fún mi. Kàbọ̀ rẹ̀ o. Judgment has come now. Oh, ooh, ó ti ṣàbọ̀
Kò lè lọ club mọ́. Ó ti sùn.
Yé.
ti dé.
Ah! Kí la fẹ́ ṣe báyìí?
Ẹ kò ọwọ́ yín ló kù sí. Wọ́n ti lọ pátápátá bẹ́ẹ̀ ni.
Ó ti sùn, ó ti mú ti yó rẹ̀.
Ọ̀gá ìsìn dábàá yìí o.
Ilé ayé yìí ò lọ bí ọ̀pá
Ah!
Kí lẹ rò wá rò padà sí báyìí?
ìbọn.
Tẹ̀lé mi, tẹ̀lé mi, tẹ̀lé mi.
Bọ̀dá o, èyí kọ́gbọ́n ilé o, ilé owó, ilé ọlá, ọmọ yìí ò ní ìfẹ́ àfẹ́jù.
Ọ̀gá. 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 Ṣé ẹ ṣe bẹ́ẹ̀ ní afẹ́ jáde lálẹ́ tẹ́lẹ̀ ni? Ọ̀gá. Ọ̀gá ti sùn tán.
Hello. I'm fine. Everything is in control. Total control. Okay. I'll meet you there. Cool. Later. Hello.
Oh, good morning, ma.
Morning, how are you?
Fine, ma. You're welcome, ma.
Thank you.
Hand the drink. Thank you. Mm. Should I finish it? Oh, come on, girl. Torí pé iṣẹ́ tó ṣe beautiful girl.
Mo ṣe ní ká celebrate. It calls for celebration. That's right. You understand? I am a soldier, you're a soldier, so we should celebrate after battle.
You're right. Cheers to successful operation.
Yes, to success, to life, to money.
Mm-hmm.
So, ìgbà wo la máa ṣe?
I'm sure, but not now.
Why not now?
Come on. Gbogbo event ní ṣẹ̀ṣẹ̀ ni. Ṣé o fẹ́ káwọn èèyàn raise eyebrow ni?
Yeah. Bọ̀ṣẹ́ ò gbàgbé iṣẹ́ rẹ̀ fún mi lọ́wọ́.
Of course not.
Good.
You take 30 while I have the rest of the 70%.
Ọ̀ ṣe wine àbí? Ọ̀ wine mi àbí? Ọmọ mi ṣeré.
No. No.
Ṣé wàá right?
Sure.
No, you're not.
I am.
No, you're not sounding like you're good. I'll be I can rephrase your fine. Are you crazy?
No, I'm not.
Then you must be very stupid.
I am not.
You're stupid. If not, on your time got something. Have you forgotten how I picked you? How are you?
Sexy.
Black sex. Ṣọ́ dẹ̀ ní ẹni. Ṣọ́ mi bá máa ń jẹ́ black. Black sex. Ṣé wọ́n lọ sí bàbá àti ìyá ẹ̀ sọ ẹ̀mí ẹ̀?
Ọ̀rẹ́ mi máa ń pè mí bẹ̀rẹ̀ wọ́n ní wọ́n wọ aṣọ tó kù.
Kí lórúkọ tí bàbá àti ìyá ẹ̀ sọ ẹ̀?
Tóra mi sí. Tóra Fáyọmí.
Oh my God. Tó lè ra Fáyọmí. Tó lè ra tiẹ̀ ṣé Ọlá tó rà ni Adé tó rà àbí ọmọ tó rà?
Ọmọ tó rà.
Ọmọ tó rà. Orúkọ tó dàbẹ́ yẹn náà sọ ẹ́. Owó ṣiṣẹ́ ayé ẹ̀. Bí Nàìjíríà ṣe rí iṣẹ́ tí wọ́n lè yàn láàyò bó ṣe beautiful iṣẹ́ aṣẹ́wó. Ó lọ school.
Mo ní ND sir.
Ó ní ND. So tí a bá ti ní ND ó ti kàwé tán. Ó lè lọ ṣe HND àbí nǹkan kó fi nǹkan gidi kó o ṣe nǹkan gidi fáyé.
Kò sówó ní sir, mo ní financial problems.
Financial problem. That is the excuse tí gbogbo wọn sọ fún wa. Financial problem. Ìgbà tó ní financial problem, o lè lọ ṣe ọmọdé ọlọ́kà, o lè lọ ṣàbárù. Gbogbo àwọn èèyàn gidi tó lè tán jẹ́ ìyẹn, kó o ti bọ́ sórí wọn, ọmọ pẹ́pẹ́ ọdún máa ní problem tiẹ̀. ND tó ní ẹ̀ ò lè fi ṣiṣẹ́, iṣẹ́ aṣẹ́wó ni ìyẹn láàyò. Ṣé ọmọ náà máa ṣe fún? Àkóyè sínú mọ́tò. Àgbẹ̀yìn sí Badagry lẹ́yìn ọ̀sà wà lọ ṣe wọn wà lọ sí ìjọba mẹ́.
Ẹjọ́ sá.
Kí ìjọ ṣe kí ni? Àwọn máa kó yín lọ kọ́ọ̀tù.
Ẹjọ́ sá. Ẹjọ́ sá, mi lẹ́nì kankan mi báyìí, àwọn òbí mi wà lábúlé lójó.
Àwọn òbí ọwọ́ làbúlé lè ṣàlàyé báyìí. Júdẹ̀ ló lójú ṣàánú. Léèsì yìí náà ní tọmọ ẹ̀ máa dé. Inú dẹ̀ láwọn àbúrò. Má kúnlẹ̀ o, mo kàn lè ṣàánú ẹ̀ tó bá lè ṣàánú ara ẹ̀ o.
Nǹkan ṣàlọ́ ara mi sá.
Má ṣàánú ara ẹ̀. Òjò ní sọ pé àwọn ọlọ́pàá kan take advantage.
Rárá o, àwọn mi ò sọ bẹ́ẹ̀.
Ṣé lè ṣàánú ara ẹ̀ lóòótọ́? Àwọn kìíní tó máa ń ṣe club yẹn tẹ́ máa ń hàn ó lè ṣe fún mi.
Kí ni sá?
Àbáwọ̀.
No, sá, mo ṣọ́ ọkọ̀ fún mi.
Nǹkan tí mo sọ ni pé gbogbo àwọn eré tẹ́ máa ń ṣe fáwọn tó máa ń gbé inú rẹ̀.
Okay, sir.
Eré lílá, eré lílẹ̀, eré kíká ní chicken. Wà lè ṣe ẹgbẹ́ mi lọ́wọ́.
Mo bad sir.
Náà bá dà ilé tó sọ yìí ó wà important àmì lè ṣe important tà fún ọ. Ẹ̀dẹ̀ fáìn lọ tó bá mi bá mi ṣe ní májẹ̀mú kan wà ní. Májẹ̀mú yẹn ni pé òní ṣiṣẹ́ àti òfin. Màá bẹ wá nǹkan tó máa hàn. Màá fix it up. Ṣé owó eléyìí ti sìn?
Abẹ́ kí n fẹ́ lówó ti sin nǹkan lọ sí Badagry. Màá fi ẹ́ síbi kan tí wàá ti máa rówó. Ọ̀ní ṣe wọn.
Ah, mi ò ní ṣe wọn, mi ò ní ṣe ṣaṣẹ́ wọn.
Is that a promise?
Mi ò ní ṣe ṣaṣẹ́ wọn.
Ibi tá a fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Mo ní ibì kan ọlọ́pàá ló máa ń ṣayé. Kò dẹ̀ kò níbi kan tẹ́ pé èmi máa ń lò síbẹ̀. Màá fún ẹ ládírẹ́sì pé kó wá bá mi bẹ̀. Ṣùgbọ́n kò tó lọ sórí ọ́fíìsì mi bí. Ẹnì kankan kí n wọ bí àfi tí bá ní kọ́ wọlé. So, kí ká fẹ́ ṣe? Má bẹ̀rẹ̀. Má bẹ̀rẹ̀. Ká tiẹ̀ yẹn tá a fẹ́ ṣe wò, wọ́n tún fẹ́ torí ẹ̀ wá sí báyìí.
Job. A very big, fat and juicy job. Tó máa fẹ́ jẹ lówó púpọ̀.
Really?
Yes, really.
Shoot.
No, before you do shoot, I need to know your take. Iṣẹ́ tí mo fẹ́ fún ẹ. Pariwo gan. And tí máa sọ wípé pariwo gan, you will turn a multi-millionaire overnight.
Okay.
You will get married to somebody.
Akin, are you kidding me? Me?
I'm not kidding.
Torira, marry. Nísìn. Ah, I don't think so.
Toria, do you want money?
Yes, I want money.
Oh, then you turn a new leaf, you become responsible, you change your dressing. Wàá fẹ́ ọmọ one of the topmost billionaire in the country. Wàá fẹ́. Má ṣe gbéyàwó fún ẹ ní ṣùlọ́kà. You turn a new leaf.
Me.
But kò mí pé love ẹ̀ gbọ́dọ̀ wá mẹ́. It's going to be an arranged marriage. Will you do it? You will become a multimillionaire overnight.
Me. I don't want to be boxed up in a place where mi ò ní lè ṣe nǹkan tó wù mí mọ́.
That means I have to find somebody else to do the job.
No, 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 no. I love the money aspect. It's just that, there's so many things mo máa ní láti máa ṣe.
Sacrifice. You make sacrifice. Ṣùgbọ́n máa tie loose ends. Okay. Gbogbo àwọn nǹkan tó ń ṣe tẹ́lẹ̀ náà ni màá máa ṣe. You have the chance to go to club. Bá ṣe máa club, you go clubbing at any time tó bá fẹ́. You enjoy good sex. That includes pé máa ṣe máa ṣe fún ọ. Ọ̀dẹ̀ lè ṣe ń gbòmí tó bá ti mọ̀. Listen to me. Wọ́n máa ní sex bó bá ṣe wù ẹ́. Kò ń ṣe restriction pé òun láti ní sex pẹ̀lú ọkọ ẹ̀. No. Ajẹ́ kó máa ní gbogbo fún tó ní. But o lè máa múra báyìí mọ́. O dẹ̀ lè dúró lẹ́sẹ̀ títí mọ́. O lè ṣàṣewọ́ mọ́.
God.
Are you game?
Game.
Can I trust you?
Sure. You know that, right?
Beautiful. Beautiful. Now that you're in, I will need someone to be his driver. Beautiful. So beautiful. This is juicy.
Gbàgbé. No, it's gbàgbé. So, I'm going to refresh your memory now.
This job we just finished, it is my job, my business. I brought you in. I picked you from nothing. You were nothing. Zero. So, mo mú ẹ wá, mo dẹ̀ ṣiṣẹ́ ẹ̀. I am the brain behind everything, the brain box. For you to be telling me wípé ṣé àwọn formula ẹni ẹ̀, then was stupid. Without me, you only survive. Èmi ni omi tó ń mu. Èmi látẹ́gùn tó fi mí. Láìsí èmi, you are nothing. Dead. Zero.
Akin.
Don't just come on again!
Don't tell me, just tell me to share, because I will never take that.
Because it's not that serious. I was only pulling your legs. Come on. Ẹ̀yin ọlọ́pàá ṣe like owó báyìí náà.
Ọlọ́pàá ló like owó, aṣẹ́wó like owó.
House. Just please. I know without you there's no me. Owó kọ́ lè ṣẹ̀ṣẹ̀ máa sọ yẹn fún mi. Ṣé gbogbo nǹkan tá a sọ yìí náà ti ń rò tẹ́lẹ̀? Darling, mo fẹ́ bẹ̀ ẹ́ ni. Jọ̀ọ́, wọ́n náà gbogbo iṣẹ́ tó gbé fún mi pátápátá ni mo ṣe láì disappoint ẹ in any way. Nǹkan tí a dẹ̀ ní yìí ó pọ̀, ó tó pín.
So,
Ó ń dọjọ́ jẹ́ ṣe ní 50-50, please.
50-50. 50-50. I'll think about it.
We have enough.
I'll think about it.
Thank you, darling. Thank you.
Ìfẹ́ àfẹ́. Ọkọ̀ mọ bí ní sọmọ bí gàgà jẹ̀bẹ́ ní òun ẹ̀. What's gonna be must be.
You all right?
Bí mo bá ṣe é sọ fún mi.
I'll be fine.
Kí ló mean pé you'll be all right? What's wrong with you? What?
Judgment has come now.
I am on the receiving end. I am the loser at the end of the day.
Mo ti ṣàkóyọ
How do you mean? Kí ni ìtumọ̀ pé you're the loser?
ti dé.
Look at you. You have your family.
Àwẹ̀ o,
You have your kids. I have no one.
ilé ayé yìí ò lọ bí ọ̀pá ìbọn.
And I'm still very young.
Bọ̀dá o,
Right now, I can't even hide it.
èyí kọ́gbọ́n ilé o, ilé owó,
I am in love with you. Kí ni tèmi fẹ́ já sí?
ilé ọlá, ó mọ̀ ní òní, ìfẹ́ àfẹ́jù.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ sí mi? Where do I start from? Please, I'll be fine.
It's okay. It's okay. Are you truly in love with me?
Are you kidding me?
Truthfully, are you in love with me?
I love you. Love you very much. I can't stop thinking about you.
Then we don't have to share now. Let's find a place to go to.
Really? I love you so much.
But wait, wait, wait. Swear by your life that you love me.
I swear, I love you. I'm so in love with you.
O mọ báwọn customer ṣe ń complain bitterly nípa ẹ̀. Wọ́n ló ti là dẹ́yìn nípa ọwọ́ náà fi ń di wọ́n kàn ń páàṣì ẹ̀ fún ẹni.
Mo lówó o, mo ní dúkìá tó bá jẹ́ lórí owó ni, kò sí nǹkan tí mi ò lè ná.
Báwo ṣe máa ní pé kí a pa èèyàn?
Tí kẹ́yìn bá kàn jí lọ́jọ́ kan kó kàn mọ́bẹ̀ kó kàn gùn pa ó kú dànù nìyẹn náà.
I'm sure pé òun ló máa kọ́kọ́ pàyàwó bọ̀bọ́ yẹn.
Nǹkan tó jẹ́ òun ló pa ẹ́, èmi dẹ̀ ti jẹ ilé ìgbé, kò sí nǹkan tó máa ṣe sí i.
Nǹkan tẹ́ ẹ ṣe fún mi yóò dà ọ́ bí màá tẹ́ ṣe bẹ̀rẹ̀ kọ́ lélẹ́yìí o.
Bó ló ti rí gbèrè?
Ṣé bẹ́ẹ̀ kan máa ń wá bí náà ni ẹ máa ń tọrọ oúnjẹ kọ́ ni? Ṣé ẹ máa ń sábà ń tọrọ oúnjẹ ni? Ṣé ẹ ń jẹun kẹ́ tó kúrò lé?
Wọ́n kò tuntun wá lọ jẹ́ ọkọ tẹ́mí, ọkọ tẹ́mí.
Eléyìí ò kì í ṣọkọ, ẹranko lásán ni.
Akin àti tó ríra.
Ẹ dúró ná, má bínú o. Irú bíi tí mo ti gbé ọ̀hún, èmi kò sí ọmọlúwàbí tán bí ń lérè kankan tí mo gbà náà bí tó tí mo ti gbé ọ̀hún.
Ẹjọ́ èmi náà kọ́, ọ̀nà àtijọ́ àti mú ni kò rọrùn, káwọn náà lè gbẹgbẹ́ pé ni.
Kẹ́ ẹ lè bẹ́gbẹ́ pé wo ni kẹ́ ẹ lè bẹ́gbẹ́ pọ̀ ọ̀nà àtijọ́ ọ̀nà àti mú. Sọ fún mi pé tẹ́ ẹ bá ṣe iṣẹ́ aṣẹ́wó tẹ́ ẹ ń ṣe bí tẹ́ ẹ ti ń ṣe hùn, ṣé ẹ lè jẹ́yàn ni?
Ẹ wo, kò easy náà ni. Ẹ wo, ṣáà ṣe mo dúpẹ́ tó pé tí kò bá ṣe ẹ̀ tẹ́ gbé mi kúrò níbẹ̀ yẹn, kí ni ò lè ṣẹlẹ̀? Kò tí ẹ ń ṣe pẹ̀lú gbogbo nǹkan tá à ń gbọ́ nísìnyí nínú ìlú wa yìí, táwọn gbọmọgbọmọ tó kàn ń gbìyàn ṣeré, àwọn tó ní ẹ̀gàn wọn ò ní dá ẹ mọ̀. Tó bá gé orí ẹ, wọn á gé apá ẹ, gbogbo ara ẹ ló máa ti pieces tẹ́ pé àwọn tó ní ẹ̀gàn ọ̀hún tó bá rí ẹ, wọn ò lè sọ pé wọ́n lè lè. Ẹ ṣe wo, mi lè gbàgbé orí tẹ́ ṣe fún mi yìí o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Èmi kàn ṣe tèmi fọlọ́ ni o. Òkú ṣe pé bóyá mo béèrè owó àbí mo béèrè owó lọ́wọ́ rẹ ni.
Rárá rárá rárá.
Mo ṣe tèmi fọlọ́ ni. Àmọ́ yerú yín tá a ti ṣe oore fún tó jẹ́ pé tá a bá tún pàdé irú wọn ní nípò tá a ti lè ràn yàn lọ́wọ́, wọ́n gbé gbogbo ẹ̀ parí náà ni.
Ẹ ṣé. Irọ́ o, èmi ò ṣe wéyàn bẹ́ẹ̀ o. Ẹ jọ̀ọ́ ẹ̀gbọ́n, ẹ fún mi nọ́mbà yín.
Ṣé nọ́mbà bí wọ́n ti ń sòkú nọ́mbà lọ́rùn?
Ẹ fún mi nọ́mbà yín.
080
Ẹ ṣé.
333 3 mẹ́rin ni o.
Mo ti kọ́.
52
52
01.
Ẹ ṣé, máa pè yín, máa pè yín, ṣẹ́gbọ́n, máa pè yín.
Kí ló gbórúkọ yẹn náà?
Ẹ jàre ni, Adéjàre.
Jàre.
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n sọ̀rọ̀ iṣẹ́ tó fẹ́ máa bá wa ṣe fún ẹ?
Ẹ wọ́n ti sọ.
Ṣé ṣàlàyé fún ẹ pọ́lọ́pàá ni?
Sá. Ẹ wọ́n ní àwọn ti sọ.
Ọlọ́pàá ni mí.
Bẹ́ẹ̀ ni, ọlọ́pàá.
Ọlọ́pàá gọ́gọ́ gọ́gọ́ ni mí.
Ọ̀rá ìsà.
Ọlọ́pàá ni mí. Mo mọ òfin. Mo lè yìnbọn. Mo mọṣẹ́ ọlọ́pàá dáadáa. Ó yé mi.
Ok sá.
Iṣẹ́ tó fẹ́ máa bá wa ṣe, iṣẹ́ tó lówó lórí dáadáa ni. Kò dẹ̀ sí iṣẹ́ kan náà dandan ń bẹ̀ jù pé wàá máa wa mọ́tò.
Mọ́tò. Lè wá ń kàrà mọ́ báwọn. Yóò bá yàrá ya ọkọ̀. Mọ́tò tó yìnbó ṣe tó fi ẹsẹ̀ mẹ́rin sí i, wà láì kò sí ibi tí ń lè wá dé. Ẹ béèrè lọ́wọ́ àwọn, mò ń wá anything. Ń lè mọ wá rélùwé o, ń lè wá tírẹ́nì o. Àmọ́ tá a máa ti ń pè lọ́kọ̀, máa wà, máa wà, máa wà.
Ṣé wọ́n ti sọ ẹni tí wàá máa wà fún ẹ?
Wọ́n ti sọ fún mi, wọ́n lọ́kùnrin, ọkùnrin ni.
Kì í ṣe iṣẹ́ ọkùnrin lásán. VVIP lẹni tó fẹ́ máa wà.
Ọlọ́run tí ẹ ti ṣe o. Wọ́n ti sọ tí ó kọ wọn. Vincent Victor Ibrahim Peter. Vincent Victor Ibrahim Peter. VVIP ni.
Ṣé lè máa lè ṣe báyìí?
Mo lè ṣe.
Ọjọ́ ọ̀dẹ lójó.
Wàláì máa ṣiṣẹ́. Ọlọ́run fọlọ́run búra máa ṣe. Iṣẹ́ ọkọ̀ wíwà.
Nǹkan tó ń jẹ́ VVIP ni very very important personality. Èèyàn pàtàkì lẹni tó fẹ́ máa wà. Ọmọ olówó ni, olówó lòun fúnra ẹ̀. Tó túmọ̀ sí pé tá a bá sọ fún ẹ pé ó yá, fún láti yá kíákíá.
Ṣé ń mọ̀ gbé lọ́dọ̀ wọn ni o?
Wàá máa gbélé lọ́dọ̀ wọn.
Ó ti tán, kò sígbà tó bá yẹ.
Tá a bá jáde,
Yes sir.
tá a bá sọ fún ẹ pé à ń kúrò nísinsìnyí, láti kúrò nísinsìnyí, wà ní láti fi ọwọ́ ẹ síbi tí ọwọ́ ń gbé.
Yes sir.
Èmi ni mò ń ṣọ́ ẹni náà. Nǹkan kò dẹ̀ gbọ́dọ̀ ṣe. Irun ara ẹ̀, nǹkan kò gbọ́dọ̀ ṣe. Tá a bá lọ sóde, tá a dẹ̀ fẹ́ kúrò ńbẹ̀, mo láti ti ṣáná sí mọ́tò yẹn kalẹ̀. Tá a bá sọ pé ó yá, mo láti yá kíákíá. Do you understand?
Yes, ibẹ̀ lẹ́yìn náà ti ń ṣiṣẹ́. Nígbà tó bá jẹ́ pé bẹ́ẹ̀ láti jọ ṣiṣẹ́, àjọ máa fọwọ́ wẹwọ́ náà ni. Àbí tó lọ.
A ò fọwọ́ wẹwọ́, àwa máa máa wẹ̀ ẹ́ lọ́wọ́.
Sà.
Léyìí tó túmọ̀ sí pé ibi tá a bá sọ pé kò fọwọ́ ẹ̀ sí ló máa wà. Máa fún ẹ láwọn instructions kan tó gbọdọ̀ tẹ̀lé. Nǹkan tá a bá ní kó ṣe kọ̀ọ̀kan, pàápàá èmi tí mo ń ṣọ́ ẹ̀mí ẹ̀, nǹkan tí bá ti ní kó ṣe ló máa ṣe. Ṣé o fẹ́ ṣẹ̀yìn àbó fẹ́?
Màá ṣiṣẹ́. Ṣé ìwà ni mo tí mo lè ṣe mo ni màá ṣe tó yẹ ká máa sọ fún ọ pé màá ṣe.
A máa ṣètò kan fún ẹ sìn, wọ́n fún ẹ ní owó àsanlẹ̀ oṣù 6.
Ẹ oṣù 6. Ẹ lọ wá lóṣù kan jẹ báyìí. 70,000. Oṣù 6 nísìn nísìn. Mo ti bẹ̀rẹ̀ ẹsẹ̀. Ẹ ọ̀gá ẹ sà. Mo ti bẹ̀rẹ̀ jẹ́ bẹ̀rẹ̀ nísìn. Yìí ní kankan tí mo fẹ́ lọ mú lé ní tó ti yé yín.
Ìbá tí ọwọ́ mi bọ́ sọ̀rọ̀ lọ. Ẹ̀yin méjèèjì sì lò mí, ẹ tì mí sínú gbàgà, ẹ̀yin bẹ́ẹ̀ mọ̀ sí ìgbésí ayé dáadáa lọ. Èèyàn mọ̀ kúrò o. Àṣé lóòótọ́ tí wọ́n bá sọ pé tó bá burú tó ìwọ nìkan ní ó kù. Àsótò tọrọ ni wọ́n sọ. Àṣé wọn ò parọ́. Èmi nìkan ni mo dá wà bí tí mo wà yìí. Kò sẹ́bí, kò sára, kò sọ̀rẹ́, kò sí iye kan tá ló fẹ́ gbà mí lẹ́nu àjàgà tí mo kó sí ìbàjẹ́.
Ìfẹ́ àfẹ́. Ọ̀pọ̀ ọmọ bí tí sọmọ bí dàgbà jẹ̀bẹ́ bí òwe.
Àfàìmọ̀ kan mọ́ jẹ́ bí ni màá gbà
What's gonna be must be.
àbí kó jẹ́ pé bí ni màá gbà lẹ́wọ̀n gbére.
Bọ́dé, báwo ni? Kí ló ṣẹlẹ̀? Ok, èmi náà ló fẹ́ wá sí Port Harcourt tó pé ìjọba àgbà travel. Báwo lọ̀rọ̀ visa mi báyìí? 2 weeks. Ààyè ti pẹ́ jù náà, ó fẹ́ pẹ́ tó yẹn. Jọ bí Ọlọ́run kì í bá mi hurry wọn. Ṣùgbọ́n máa appreciate it. Èmi náà lè fẹ́ join ẹ̀ sìn, ṣùgbọ́n alright, àìrà láìpẹ́. Ìjọba mi hurry àwọn people yẹn, ó wà important.
Yeah. How are you?
Hello, Bode.
It's been a while.
I know.
How is there?
Yeah, well, okay, can I have that? Thank you. Yeah.
Pẹ̀lẹ́?
Thank you. Yeah. Ah, ìlú yìí ga o. Everywhere is so peaceful.
You will enjoy it.
Okay.
Yeah. Yeah. You know what? So how to sing? Yeah, come in.
Thank you.
You really like that?
Ṣé dáadáa ni? Àdúpẹ́ wọn.
You look beautiful.
Thank you, ma. Ẹ ṣé gan ni ma. Yes, ma.
So, ìwọ ni tó rẹra tọmọ mi ń jẹ lẹ́nu láti ìjọ yìí. You are welcome.
Thank you, ma.
Má bínú díẹ̀, iṣẹ́ kí ló ń ṣe àti pé ibo ló ti ń ṣiṣẹ́?
I just resigned actually. Nítorí pé mo fẹ́ further education mi abroad. But before now, I used to work with Folaruba and Sons Company.
Yeah, àti pé recession tó wà ta òun ló affect òun yẹn, but trust me, mommy, she's gonna get a bigger and better job.
Báwo wá ní trip ẹ̀? Ṣé kò wá stressful jù láti Èkó wá síbí báyìí?
Mommy, ó wà stressful gan.
Oh, sorry.
In fact, torí pé mo ní láti bá yín sọ̀rọ̀ báyìí ni mo ṣe jókòó báyìí. Ṣé ló ṣe bí pé kí n ti lọ freshen up, kí n ti ní a little bit of sleep. Tí n bá sùn tí mo jí, èmi àti I need a lot to talk about. Ṣé pé mi ní fẹ́ kẹ́ sọ fún wọn? Ṣé mo obìnrin sóbìnrin? Of course.
Nice.
Yes. Ẹ̀yin ló sọ.
Báwo rí? Ó jẹ́ tètè mú lọ sínú room ẹ̀ kó lọ rest.
Okay, ẹ ṣé gan.
Kó lọ clean up, kó dẹ̀ rest.
Ṣé inú méjì àbí?
Yeah, jẹ́ kí n pè é.
Ló fi lẹ̀.
Jẹ́ kí n help ẹ.
Don't worry.
Okay.
Ilé àwádùn ọkọ ní fọṣọ.
You are welcome, my dear.
Ilé àwádùn ọkọ ní.
Ó ṣẹlẹ̀. Okay.
You're welcome into my abode.
Thank you.
Help yourself.
Okay.
And you have a wonderful rest.
Thank you, but no.
You register there.
Jọ̀ọ́ bá mi chat for me.
Oh, what's the matter?
Yes. Yeah.
It's all right.
Thank you.
I wish you is my command.
Orúkọ tí Tóbẹ̀rẹ̀ dá lẹ́ẹ̀kan yẹn, orúkọ yẹn ó ń ṣe mí bákan bákan láti ẹ̀kan mi.
Ó ṣe yí bákan bákan.
Bẹ́ẹ̀ ni.
Ṣe mo nítọ̀ ni?
Mo mọ̀ dáadáa.
Lọ́nà wo?
Ọmọ orúkọ tó dá yẹn, Fọlárọ̀gbà. Fọlárọ̀gbà. Ọmọ àbúrò bàbá ẹ̀ tó máa ń wá bí mi.
Yeah.
Fọlárọ̀gbà ló ń jẹ́ tó bá gbàgbé.
Oh, yeah.
Fọlárọ̀gbà, òun ni ọkọ mi, ní bàbá títí ẹ̀. Fọlárọ̀gbà yẹn, òun ni bàbá tí mo bí ẹ fún. Sórí gbogbo companies tí bàbá ẹ̀ ní pátá, Fọlárọ̀gbà and Sons ló ń jẹ́.
Mami, for now, Fọlárọ̀gbà and Sons, kìíní kan bàbá ẹ̀ ni, kò tiẹ̀ yé mi, I don't understand bó ṣe di wọ́n sáré di bàbá mi.
Sórí kò sí bí òròmọdìyẹ bó ṣe lè pọ̀ tó kí adìyẹ kó má mọ̀ wọn. Bàbá ẹ̀ ní Fọlárọ̀gbà. Bàbá tó bí ẹ gángan ní Fọlárọ̀gbà.
Àwọn lè bí mi fún.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀, gbogbo ìtẹ́ tí ẹ ń sọ nípa bàbá kan lóbìnrin, kò ṣóun lóbìnrin, ẹ máa ṣàlàyé yẹn dáadáa fún mi. But èyí tó ṣe ń ṣe ní kàyéfì wọn orúkọ yẹn because kó má jẹ́ kó bóyá àwọn bàbá yẹn ni lóun ti fẹ́ rí wọ́n jẹ́ Adérọ̀gbà nǹkan kan. Mo lórúkọ yẹn lórí fóònù ẹ̀.
Fọlárọ̀gbà.
Ẹ̀ẹ́ Fọlárọ̀gbà. Nígbà tí mo tún wá ń try láti wo photo album yẹn, mo rí particular person tó wá léraléra tó wọ ẹni yẹn mo ń bọ̀.
Mo ní àní bàbá ẹ̀ ni.
Bàbá
Bàbá ẹ̀ ni. Fọlárọ̀gbà bàbá ẹ̀ nìyẹn. Èmi tí mo bí ẹ fún nìyẹn. Kò sí bí òròmọdìyẹ bó ṣe lè pọ̀ tó. Adìyẹ á mọ ọmọ tiẹ̀.
This is my father.
Yes.
Ọmọ, ó ti get interesting. Ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn yẹn obìnrin tó dẹ̀ ń pé wọ́n dì mọ́ra wọn.
Ṣèbí torí ìyàwó tó fi lé mi jáde yẹn. Ìyàwó tó fẹ́ ń gbà yẹn nìyí. Tó fi lé mi kúrò nílé tí bàbá ẹ lóun ò fẹ́ rí mi.
Ó ní àwọn àgbọ̀n sókè. Eléyìí tó wá wà lẹ́gbẹ̀ẹ́ tó yẹra nǹkan báwo ló dé?
Àná oyún ọmọ àlè tó gbé wáyé ọmọ tó fi bí nìyẹn.
Wọ́n lé
Bẹ́ẹ̀ ni.
Mo ṣe dáàdì mi lórí.
Tí dáàdì ẹ lóde.
Ẹ̀ṣọ́.
Ṣú ọ̀pá.
And now to our own main matter. Mami, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, kò yẹ kí ọmọ ní àǹfààní láti question ìfẹ́ tí ìyá ẹ̀ bá ní sí. Tó bá ti dé ìpele irú yìí, wàhálà ti wà. Òun gbogbo tí ẹ mú mi go through pẹ̀lú ọ̀rọ̀ bàbá mi kò ṣe bàbá mi. Ó dùn mí lẹ́lẹ́dàá. Mi ìmọ̀ ìdí tẹ́ ṣe máa wú ìwà báyìí sí mi. Ẹ wò mo ṣe tó. Look at my age. Ẹ̀dẹ̀lẹ̀ nífẹ̀ẹ́ mi. And you cut me off from my father. That is my source. Anyway, kàgbà pé yẹn sáà kan nìyẹn. Now, bá ṣe ń sọ̀rọ̀ yìí, àsìkò tí tó jẹ́ wá jẹ́ kí wọ́n wá tó bí mi lọ. I have to meet him. It is high time I meet my father now.
Mo mọ̀ pé mo ti ṣe lẹ́dẹ̀ẹ́. Má bínú ọkọ mi. Ẹjọ́ mi dẹ̀ kọ́. Nǹkan tó dé ló ní kán wá wò òun. Dè máa wò ó ní àìpẹ́ yìí. Ah! Wọ́n sọ fún mi pé bàbá ẹ̀ ti ṣaláìsí. Mo máa ṣe sọ fún ẹ ní.
Who is it?
Ẹ wo, bọ̀dá yìí.
Are you sure?
Yes.
Bọ̀dá yẹn ní tàbí. Sorry, I don't know you.
Young man, talk to me. Wọ́n ní ẹ̀yin wá gbé lady kan ní Kasanji Hotel láìpẹ́.
Officer, ẹ ní láti calm down. Fine, lóòótọ́ mo wá gbéyàn ní Kasanji Hotel. But I don't know this woman.
Èmi ni kẹ́ bá sọ̀rọ̀ sẹ́, ṣe wá síbẹ̀ abẹ́ wà.
Officer, I came to the hotel to pick my friend.
Woman tẹ wá gbé yẹn, ṣé mo kó pamọ́ àtọ̀jọ́ lọ́sí hotel?
Lodge hotel.
Yes.
Tayo. I don't understand.
Young man, where is the lady? Where is she? Hello, madam. Ṣé ti yẹ wà níbà? Young man, I'm talking to you. Ṣé wà níbà?
Ó wà nílé, ẹ bá yín gbé jáde.
You know what? Let me call her.
Don't move an inch. Don't move an inch. Ẹ pè é, ọ madam, kẹ́ wọlé kẹ́ bá gbé jáde.
Tó rẹra! Tó rẹra!
Àmì ẹ̀ sún ló lè máa sùn kẹ́kọ̀ọ́.
Àwọn ni.
She's the one. Excuse me. Move on. Move on!
Kí ló ṣẹlẹ̀? Máa mú mi ẹ̀pẹ̀ mi.
Ẹ tó yẹ àwọn ọlọ́pàá yìí ló dé nsìn kan ní pẹpẹ sí ìwà àti nǹkan jọ wà nù yàrá ẹni ẹ dẹ̀ pass away.
Madam, wọ́n ní ẹni tí ẹ jọ wá sí hòtẹ́ẹ̀lì ìgbà tó máa wọ room wa ṣàlàyé.
Ẹ ká ní bí ìmọ̀ kọ́ sọ, kí lè sọ?
Yes. Ẹni tẹ́jọ́ wá lodge tẹ́yìn jáde, kí ló ṣẹlẹ̀ sí?
Kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí kí tó kù bẹ́ẹ̀.
Tóyà, I did you lodge something? Èmi mo wá gbé fún.
Hello. I will advise you not to say anything because whatever you say here will be used against you in the court of law. You are under arrest. Move! Young man, move!
Judgment has come now.
Ṣé kí òun náà máa tẹ̀lé?
No, mommy, calm down.
Mo ti ṣáko mo dẹ̀ ti dé.
No, it's all right.
Ìfẹ́ àfẹ́jù.
Ọ̀kan mo bí tí sọmọ bí jágbajàgba ní o ẹ̀.
What's gonna be must be. Bí mo bá ṣe ẹ́ sọ fún mi. Àbọ̀ rẹ̀ o.
Hello, mọ́mí Bọ̀dé. Ẹ má bínú jàre, ó yẹ kí n ti yọjú sí yín, ajáàjò tí òjọkùnrin ó lọ́mú ni.
Judgment has come now.
Má bínú, my dear, má bínú.
Mo ti ṣáko lọ, mo dẹ̀ ti dé.
Tó rẹra, tó rẹra. Ah! Ọ̀daràn ni, a ti wà.
Àwẹ̀ o,
Àjọ torí Ọlọ́run ṣe kankan fún mi. Ẹ bá mi hand over ìfọlọ́pàá níbi tẹ wà yẹn náà.
ilé ayé yìí ò lọ tọpa ìbọn.
Thank you so much.
Bọ̀dá o,
Thank you. Lórí burúkú lọmọ tó ìra ìṣá.
èyí kọ́gbọ́n ilé o, ilé owó.
Lẹ́yìn tí ó parí tí wọ́n jọ lodge hotel.
Ọlọ́pàá, mo ń ṣàlàyé fún yín látàná. Mi ò mọ kọ́kọ́ pa kọ́ tẹ́ ẹ̀ sọ yìí. Mi ò mọ kọ́kọ́ pa ẹ̀.
Ó mọ kankan pa ẹ̀. Ìwọ mọ kankan pa ẹ̀. Archive tó fi ṣe iṣẹ́ bí tó ṣe ni. And this is an evidence against you. Abẹ́ta kò ro irọ́ tó fẹ́ pa dáadáa kó tó pa níwájú tiwa, okay? Ro dáadáa.
Ọ̀gá, ọ̀gá, mi lè parọ́ fún yín.
Do you realize the man you killed is a police officer?
Kọ́ ni mo pa, èmi kọ́ ni mo pa, mi lè parọ́.
Abẹ́ta kò ro irọ́ tó fẹ́ pa yẹn kó ro dáadáa kó tó parọ́ níbí báyìí.
Ó parọ́ mọ́ mi, mi lè parọ́.
Young man, will you stop that? Ibo ló wà? Wọ́n tó gàdó tí ń béèrè question. Sorry, sir.
Mama,
Sir, sir.
ẹ̀gbọ́n pé ẹ̀yin àtọmọ yín ẹjọ́ bá ọ̀daràn sílẹ̀.
Ọ̀gá ọlọ́pàá, kò rí bẹ́ẹ̀. Alẹ́ àná ló ṣẹ̀ṣẹ̀ wá. Tó rẹra, tó rẹra, apààyàn. Wọ́n ló pààyàn, apààyàn ni ẹ́. Mi parọ́, mi ìsapààyàn, mi mọ kọ́kọ́ pa ẹ̀ máa.
You keep quiet. Ẹ̀yin méjì lẹ́jọ́ lodge hotel. Ìwọ nìkan dá jáde. Ẹ tẹ́jọ́ lodge, ta ló pa? Tell me, ta ló pa?
Tó rẹra.
Màmá, ẹ̀yin lè máa padà sílé tí ìwádìí wa ṣì lọ lọ́wọ́. So a máa get back sí IPO.
Sir, take them.
Ọ̀gá ọlọ́pàá, bí gbogbo ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn. That lady is a first class criminal. Gbogbo tó ti bá ti gbórúkọ ẹ̀ báyìí, criminality lè máa gbọ́ pẹ̀lú ẹ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kó bọ̀ o. Ẹ má jẹ́ kó bọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Nínú ìwádìí wa, àwọn akọ́ ti discover pé ọ̀daràn pọ́nbélé ọmọ yẹn, ọ̀daràn pọ́nbélé ni. She's an avid criminal. Kò sí problem. I flag ẹ̀ o, I flag already. So everybody is aware in town. So tàbá parí ẹ̀ pẹ̀lú ẹ̀ níbí, transfer case ẹ̀ lọ sí straight. Màmá, eléyìí náà, ẹ̀yin náà ti kọ́ ọgbọ́n àbí méjì nínú ẹ̀. Ẹ̀yin tẹ̀ mọ́ lé tẹ̀ mọ́ ẹ̀ tẹ̀ mọ́ṣẹ́ tó ń ṣe tẹ̀ bá sílẹ̀. Ẹ̀ mọ nǹkan tó ti kọ́ fún yín báyìí. So, Abiyu, kí lórúkọ ọ̀gbẹ́ni yẹn náà?
Sir. Bọ̀dé sir.
Bọ̀dé, okay. You kí àgbẹ̀ Bọ̀dé. Sọ jẹ́ kó ló máa tẹ̀lé máa lọ sílé.
Ẹ ṣé gan sir. I'm very grateful, sir. Thank you, sir. Ẹ dúpẹ́, sir. Ẹ ṣé gan, a máa rí yín bá sir.
Ṣé tá a bá ti yanjú ìyẹn sì ti yanjú ká dẹ̀ ọ́fíìsì ẹ̀ lẹ́kọ̀ọ́.
Kó sí straight, transfer sí.
Ẹ ṣé gan, sir.
Ẹ lọ yanjú yẹn.
Yes, sir. Ẹ ṣé.
Màmá Bọ̀dé,
Sir.
ọgbọ́n ló wà ńbẹ̀, torí pé ọgbọ́n lohun gbogbo máa ń kọ́ ni. Béèyàn ò bá fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n, àfàìmọ̀ kéèyàn má padà fọgbọ́n sómùgọ̀. Mo warn ẹ̀gbọ́n mi báyìí. I warned him. Mo ní kí wọ́n má lé ìyá Bọ̀dé jáde. But ẹ̀gbọ́n mi yarí kanlẹ̀ bí ẹṣin tó kọjá nù. Wọ́n láwọn máa ṣèfẹ́ inú àwọn. Wọ́n ṣèfẹ́ inú wọn lóòótọ́. Àwọn àti ọ̀nkú Àkànbí wọ́n pawọ́pọ̀, wọ́n lé jáde nígbà yẹn. Ọkọ Àkànbí yìí náà ló ṣètò ìyàwó pàjáwìrì fẹ́gbọ́n mi, knowing fully well pé ọmọbìnrin yẹn ti lóyún sínú. Oyún ọmọ àlè tọmọbìnrin yẹn ní ló bí ńgbà yẹn tí wọ́n pè lọ́ládé kan. Ṣùgbọ́n bó ṣe lè kí nǹkan pẹ́ tó, ọjọ́ ò lè pẹ́ títí kó má hewu. Ìgbà ò ní jìjìjì kó má dògbò. Àti ọkọ Àkànbí àti Ọlálékan ọmọ tán bí àti ìyàwó òfòrẹ̀rẹ̀ tán fẹ́, wọn ò mọ̀ wípé nǹkan táwọn bò, Ọlọ́run mọ̀jà wọn lọ. Ṣé o mọ̀ pé girlfriend ọkọ Àkànbí tó ti fẹ́ tẹ́lẹ̀ rí ló gbé fún ẹ̀gbọ́n mi, torí pé kó lè fìyẹn ṣe conduit pipe tó máa máa fi rọ́nà láti máa gba owó lọ́wọ́ ẹ̀gbọ́n mi? Ṣùgbọ́n téèyàn bá ń fagbó fúnyàn gbà mí, kì í gbọ́. Gbogbo nǹkan táwọn mẹ́tẹ̀ẹ̀ta jọ fọkàn sí ni wípé ọ̀pọ̀lọ́ àwọn ríbi tó tutù ó bá sí. Ibi tí wọn ò mọ̀ ni wípé méjì lómi ayé. Ọ̀pọ̀lọ́ wọn tó ríbi tó tutù tó bá sí, ọjọ́ tọ́pọ̀lọ́ bá fò jántó jántó jántó, tó bá fò bọ́ sínú omi ẹ̀fọ́ gbígbóná, ọjọ́ náà ló máa tó mọ̀ wípé méjì lómi ayé.
Lóye, òbí, ṣàtìlájí, afẹ́wà pa ẹni.
Kí ni?
Ṣé ti bí ẹ̀?
Màmá Bọ̀dé, bí mo ṣe lálàá ẹ̀ nígbà yẹn nìyẹn. Ó dẹ̀ pẹ́ gbọ́n mi, mo kọ́ lórí fún wọn, mo lù nílùú, mo wí jẹ́jẹ́, mo wí kunkun. Ẹ̀gbọ́n mi ò gbọ́. Ṣó mọ̀ pé ajá tí ò bá sọnù kò ní gbọ́ fèrè ọlọ́dẹ? He refused to listen. Ibi tó bá wá dé rèé.
Documents àtowó tó rí nulẹ̀, àwọn nǹkan tí Tórira ti kó jọ, gbogbo ìgbìyànjú ẹ̀ tó torí ẹ̀ kó mí ẹran dà sí ilé ẹṣin tó ti fọkàn sí wípé òun ó jẹ lérè òun lórí yẹn. Ṣùgbọ́n sọmọ pé bí èèyàn kọ́ lọ́lọ́run, àti pé Yorùbá ní ilé ọlọ́kọ̀lọ́kọ̀ ò sùn, ẹni tó gún tọ́ sí òun ló ti padà jogún. Nǹkan tó tọ́ sí ẹ láti ilẹ̀ òun ló padà sọ́dọ̀ ẹ̀. Ohun tó tọ́ sọ́mọ àlè tí wọ́n gbé wálé ti ṣẹlẹ̀ sí. Àdúrà tí a gbọ́dọ̀ máa gbà sí ká sì fi gbìyànjú kún ní kí Tórira náà fi mú kàtà òfin kó lè gbàgbọ́ wípé Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ọbẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ilé ayé iye asán. Àga tó lówó jókòó sí àga ìdánwò ní. Gbójú ń bẹ́, má ṣe ríro. Take it out. I tell you again, my brother, take it easy, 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 jẹ́jẹ́ láyé yìí ìgbà. Oh. Take it easy, the world mean little to me. Oh, oh, ooh, eh, wanted. Anytime why. Wanted ní o. Anytime why. Wanted, wanted, wanted. Anytime why. Wanted ní o. Anytime why. Anytime why. Báyé báyé ọ máa yọ̀ láyọ̀ jù. Anytime why. Má fàyọ̀ fọ́